Ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà Mẹ́kò. Ọgbà Mẹ́kò, oríṣiríṣi ló ṣẹlẹ̀ níbẹ̀. Ọgbà Mẹ́kò. Àwa lóríṣiríṣi, ọgbà Mẹ́kò ló pè sí. Ọgbà Mẹ́kò. Ìjọ̀gbọ̀n lóríṣiríṣi, ọgbà Mẹ́kò ló pè sí. Ọgbà Mẹ́kò.
Ó ti gbẹnu sí báyìí o, n gbọ́dọ̀ gbọ́ pé o fẹ́ dupò alága kankan mọ́ o. Sóyí ọba o.
Kí mo máa fẹ́ ṣe ti gbà náà ni.
Èyàn lè wò fún ọ̀rẹ́ burú báyìí. Àmọ́ o, ó tún láwọn òkè kan tí mo fẹ́ gbé ọgùn sọ nǹkan tó tí mo sọ̀rọ̀ òkè màdàkọ tó bíi mẹ́rin, àmọ́ méjì mo sì fún ọ lónìí nígbà tá a bá tó fi pàdé.
Ó sì jẹ́ ọmọ jẹ́ gbogbo gbà.
Gbogbo ìgbà náà ni àánú rẹ ní í ṣe mí.
Egun bẹ́ẹ̀ o.
Torí omi ara rẹ ni.
Kí ni mo wá lọ́sẹ̀ tí ń jò?
Ọ̀dà kò burú, mo máa ṣáà ti ń dákọ pé ọ̀rọ̀ ipò alága ìwọ mọ̀mọ́ bá wọn dá sí o. So ti yẹ ọ mọ̀ dá sí ń tiẹ̀.
Ìrọ̀lẹ́ ńkọ́?
Kò sí sòrò bí ọwọ́ aago 6. Mọ̀ pé 7.
yóò tó aago 7. Àwọn wèrè fọ̀gá kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọn ò ti lọlé lórí burúkú sí ni ọtẹni ẹlẹ́ni náà máa ń rí mú.
Wà mọ̀ lọ.